Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o, ọ̀dẹ̀ ò dáa bí. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ó yẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á jọ kẹ́kọ̀ọ́ látara dúkìá Ọlọ́run yìí. Kí ni mo fẹ́ kọ́ wa? Mo fẹ́ kọ́ wa ní ọgbọ́n àwọn àgbàlagbà bíi márùn-ún tọkàn jọra wọn. Kí làkọ́kọ́? Òun ni aràn tí máa da obìnrin láàmú. Yálà bóyún bá ti dúró tàbí tóyún ò tíì dúró, tó jẹ́ pé tó bá ti sọ obìnrin sùn báyìí, kò ní gbádùn ara rẹ̀ mọ́. Ògùn rẹ̀ ni mo fẹ́ kọ́ wa. Ẹ lọ wá odidi ataare kan, odidi ataare. Èyíkéyìí ejò, odidi ejò tó pé, a ní górí rẹ̀ kúrò ńbẹ̀, a ní gé àsẹ̀ rẹ̀ kúrò. Èyíkéyìí ejò, a ní lù pa débi pé yóò fi, débi pé gbogbo ara rẹ̀ ó bàjẹ́. A máa wá ká bí ìgbà tá a bá ń ká okùn. Mò ń wá okùn kan láti fi ṣe òṣòkùn kan nítòsí mi níbí. Bí ìgbà tá a bá ta kókó nǹkan báyìí, tá a bá fi kí nǹkan bọnú ara wọn, yóò tú. Á tún kì í bọnú ara wọn, yóò tún tú. Á ṣe bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀méje. Tí bá ti ń tú lẹ́ẹ̀méje, tá a ti kà á tó pé ẹ̀ẹ̀méje, á wá gbé jù ságbada pẹ̀lú odidi atare yìí, ẹ jó. Ẹ bá ti jó tán, ẹ rọ́ sínú àdó. Àdó là á rọ́ sí o. Èmi lè pé ṣé àdó ìjámọ̀ àbádò, àdó ńlá kì í ṣe sẹ́rẹ́ o, kì í ṣe kèǹgbé o, àdó là á rọ́ sí. Iṣẹ́ yìí àwọn bàbá tó bí wa máa ń ṣe é kalẹ̀. Wọ́n lè lò ó fún 100 èèyàn. Pàápàá jùlọ, gbogbo àwọn aláboyún tó bá gbà tọ́jú. Bóyá inú máa ń dà á láàmú, ọmọ ò yíra dáadáa nǹkan kan. Tí aràn yìí bá ti tàbí inú bá ti ń da obìnrin láàmú, ẹ fìdí àdó yìí kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ bá ti fi kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ẹ wá ṣí ẹnu àdó yìí lẹ̀. Ẹ fi kan ojú, ẹ ṣí ẹnu rẹ̀ lẹ̀. Ẹ á fi kan ikùn obìnrin yìí nígbà mẹ́ta. Lágbára Ọlọ́run ara ó dẹ̀. Aràn tí ń dà á láàmú yẹn yóò sálọ wéréwéré ni. Kódà àwọn tí ń dà á láàmú nínú yẹn yóò fi í lẹ̀. Ẹ sọ pé ó dení. Tó bá wá kàráǹgídá pé inú bá ń lọ́yàn nínú àìnídìí, inú ń lọ́yàn bọ́yọ́ jẹ́ nǹkan ni wọ́n sáré pé bẹ́ẹ̀ nìyẹn ṣe wà, kò gẹ́ẹ̀tì ara ẹ̀. Ẹ lọ wá ewé làpálàpá funfun, ẹ gbó, ẹ ta ẹbu yìí sí, ẹnikẹ́ni yóò mú lẹ́sẹ̀kẹsẹ̀, ara rẹ̀ ó túká. Ara rẹ̀ ó ṣe kí ni? Yóò túká. Ó jẹ́ nǹkan ni, wọ́n lo nǹkan fún ni. Ẹ lọ dán wò bí mo ṣe wí yìí, yóò sì bára mu. Èmi ọmọ yín náà ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. WhatsApp tí mo ní ọ̀nà méjì ló pín sí. Gbogbo WhatsApp group mi jẹ́ 25. Ìkan ń bẹ nínú rẹ̀ tá à ń pè ní private group. Ìkan ń bẹ tí ń jẹ́ ayé tó, ayé kò tọ́. Ìkan ń bẹ fèyí kọ́gbọ́n. Ìkan ń bẹ life spiritual solution. Ìkan sì ń bẹ olómi tútù ọba ìràwọ̀. Ṣé rí private yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 ni wọ́n fi ń join rẹ̀, nísìnyí ó ti di 10,000. Àǹfààní tó wà níbi méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ tó bá join private group, Gbogbo àwọn iṣẹ́ tá a ti fi sílẹ̀ tí ò yí ọ, ọ gbà láàyè rẹ̀ dáadáa. Ọlá là fẹ́ máa gbọ́ tó máa lára ẹni, ọ máa gbọ́. Ewé kan ní ò yí ọ, a máa ṣàlàyé ẹ̀ yí ọ. Ọ join private group, ọwọ́ àríṣẹ́ wa ní YouTube àbíbí kan, ọwọ́ à ń lọ kọ comment, wọ́n ló ní comment ara rẹ fún rẹ. Níbi tó fi comment ẹ síbẹ̀ lọ́ba, ọ̀sẹ̀ tí ọ̀bọ̀ kà á. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa ní oògùn tá a bá sanwó fún, ẹ̀yìn àrò ní gbé. Ẹ gbọ́, kò sì jẹ́nu. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá wà ní public, ọkàn jẹ́ member lásán ni, ò lè béèrè nǹkan kan. Bó ṣe jẹ́nu. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +2348032983298, +2348032983298. Ẹ yẹ gbà kan sí +2348133155111, +2348133155111. Ẹ jẹ́ n fún yín ní nọ́mbà ẹ̀yọ̀ kan orílẹ̀-èdè Benin. Torí tẹ àwọn tí mo pè yí, àwọn náà ní WhatsApp mi. Tẹ bá ti wá pè tí ò lọ, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ṣùgbọ́n ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin. +22954651928, +22954651928. Yọ̀yọ̀ wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Wọ́n tó fẹ́ máa ṣe gbogbo iṣẹ́ ìtọ́fẹ́ kọ́ máa dá ọ lóhùn. Ìwọ náà ó kéré tán èèyàn 10 pín jọ́ kárí wọn. Ọwọ́ àdé mọ́lẹ̀ ò fún wọn. Ìwọ náà bá ṣe kò ní dá ọ lóhùn o. Ṣùgbọ́n ìwọ náà máa ṣe sàárà ńbẹ, ẹ pín fáwọn èèyàn, ọjọ́ jàǹfààní fún wọn. Ire o,